Inú burúkú ló ń bí àwọn olólùfẹ́ ọ̀gá ńlá fuji, nínú gbajúgbajà olórin fuji tí gbogbo ayé mọ̀ sí Pasuma, Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá là ń sọ nípa ẹ̀ o, lórí ohun tó ṣẹlẹ̀ ní ìlú Saudi Arabia ní ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, lásìkò tí wọ́n parí ìjà láàrin Pasuma àti gbajúgbajà olórin fuji tó fi ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ibùgbé ni Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tí gbogbo ayé mọ̀ sí Táyé Currency tàbí Àpèsè Àkọ́kọ́. Kì í ṣe ìròyìn mọ́ pé àárín Pasuma àti Táyé Currency ó ti dàrú láti nǹkan bí oṣù kẹjọ ọdún tó kọjá. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ìjà àwọn méjèèjì lágbára débi pé ọ̀rọ̀ burúkú àti èpè làwọn olólùfẹ́ wọn náà ṣẹ́ fúnra wọn lórí ẹ̀rọ ayélujára. Bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn olólùfẹ́ àlàáfíà wọ́n ti ń gbìyànjú láti yanjú ìjà ọ̀hún láàrin àwọn méjèèjì tipẹ́, ṣùgbọ́n tọ́tún ò fẹ́ gbà fósì, tó sì ò fẹ́ gbà fún tọ̀tún. Lọ́jọ́ ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ó ní ogúnṣẹ́ tí ìjà náà parí ní ìgbà tí wọ́n mú Táyé Currency lọ bá Pasuma tó wá ṣe hajj kékeré táwọn mùsùlùmí ń pè ní umrah, táwọn olóyìnbó ń pè ní lesser hajj. Ó ní wọ́n mú lọ bá Pasuma, tó sì jẹ́ pé níbẹ̀ ìní Táyé Currency ló ti ń bẹ Pasuma, tí wọ́n sì ní ìjà ti tán lẹ́yìn tí Pasuma kéde wípé kò sáwuyewuye mọ́ àti pé àwọn tọrọ àforíjì lọ́wọ́ àwọn olólùfẹ́ àwọn. Ṣá o, àsìkò tó yẹ kó jẹ́ àsìkò ìdùnnú wípé ìjà parí, ogun sì tán, níṣe ni àwọn olólùfẹ́ Pasuma náà mà sì bínú gidigidi báyìí. Kódà tí wọ́n ń jẹ́ kó di mọ̀ pé bí Pasuma tí àwọn fẹ́ràn púpọ̀ bá sọ pé òun ti dáríjì Táyé Currency, òun sì ti gba ẹ̀bẹ̀ àwọn táwọn jẹ́ olólùfẹ́ àwọn, kò ní gbà láéláé, nítorí pé bí ẹni tí ó jẹ́ ojú àwọn tí ó sì lọ gba ẹ̀yìn ṣe nǹkan táwọn ò fẹ́ ni. Àwọn olólùfẹ́ Pasuma tó ti ń jáde sọ̀rọ̀ ni kì í ṣe pé àwọn lòdì sí pé kó bá Táyé Currency parí ìjà. Wọ́n ní bí ó bá bá Táyé Currency parí ìjà, àforíjì tí Táyé Currency foríjì tó ń tọrọ ó ló gbọ́dọ̀ jẹ́ ìforíjì òtítọ́. Wọ́n ní bí ìgbà pé wọ́n mú Táyé Currency wọn fagèrè mú wá bẹ̀bẹ̀ ni pẹ̀lú bó ṣe ń ṣe nu fọ́nrán fídíò táwọn wò. Wọ́n ní Táyé Currency ó sì ń ṣe ìgbéraga sí Pasuma nínú fídíò náà. Gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ tó di wàhálà tó dìjà iná sì ló tó ń tún sọ lójú Pasuma, èyí tí wọ́n ní àwọn ò gbà. Kódà àwọn míín nù wọ́n sọ pé káwọn tó lè foríjì Táyé Currency, káwọn sì mú gẹ́gẹ́ báwọn ṣe mú tẹ́lẹ̀, àfìgbà tí wọ́n bá padà dé Nàìjíríà tí ó sì lọ sí ilé Alhaji Wasiu Alabi Pasuma lágbègbè Ọmọlé ní ìpínlẹ̀ Èkó láti lọ dọ̀bálẹ̀ láti bẹ̀bẹ̀. Ṣá o, àwọn olólùfẹ́ Pasuma wọ́n ti bínú tán, wọ́n ti yarí. Wọ́n ní àforíjì kọ́ni Táyé Currency ló ń tọrọ lọ́wọ́ ẹ̀ lórílẹ̀‐èdè Saudi Arabia, tó sì ní kó padà wá Nàìjíríà, kó kọ́kọ́ lọ kọ àwọn orin jáde láti fi tọrọ àforíjì kó tó tó wá bẹ Pasuma ní ilé ẹ̀.